Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Iwájú ire lọ́tún mi, ire kàbìtì, ire ní tèmi. Ẹ̀yin tó láyé kẹ́dúró tì mí, kálánú mi kò yí mi ká. Iwájú ire lọ́tún mi, ire kàbìtì, ire ní tèmi. Ẹ̀yin tó láyé kẹ́dúró tì mí, kálánú mi kò yí mi ká. Iwájú ire lọ́tún mi.
Kilarigbo Live TV.
Coordinator.
Àṣẹ. Ọmọdé ti ṣe o. Àṣẹ. Àṣẹ. Àṣẹ.
Lolóyè olóyè ìdíjú yín. Àpadà tó yẹ yí nǹkan ńlá láì máa gbé ṣe. Àwọn tẹ́ ti ṣe tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ò ní bàjẹ́. Ọmọ inú òní rẹ̀ ní gbọ́mọbìnrin. Àwọn tó ń ṣe títí títí òní tẹ́lẹ̀ yín. Lẹ́ni yóò ní fọ́ kò ní fò. Ọbẹ̀ ọbẹ̀. Ó yẹ máa mú àwọn ọ̀tá ilé ẹ̀kọ́ yẹ. Ọbẹ̀ tó wá lónìí ní ìdí ayọ̀ ẹ̀ wọ́n máa kú. Ọmọ máa kú àwọn máa jàkàrà wọ́n ní. Nǹkan á máa dá. Ọkọ̀ á máa dé. Inú ọdún wọn kú òun nínú àwọn ọ̀tá òní dùn. Ó ṣe máa ní ìyẹn níwájú. Ẹ̀rìn àbọ̀ bí ẹ̀ṣẹ̀ àwọn bàbá bàbá babaláwo ẹlẹ́rìn àbọ̀.
Àṣẹ. Àṣẹ.
Ó ṣe máa ní ọ̀yá. Ó kò ẹ̀ṣẹ̀ tó. Báwa. Kò lè ṣe kọ́kọ́ fún yín, kò sí nǹkan tó jẹ́ kó o. Nígbà tí Russia àti Ukraine ti bẹ̀rẹ̀ àkọ́kọ́ ìkọ̀kọ́ ṣẹlẹ̀ kòrò náà wà àkọ́kọ́ kòrò náà o. Aṣẹ̀wọ̀n bá ní pẹ́ẹ́tì kòrò ni. Nígbà tí Ukraine àti Russia bẹ̀rẹ̀ lórí news àṣẹ. Oya oya ẹ̀kọ́ tilẹ̀. Oya. Báwa. Báwa. Ẹ̀ẹ́. Ìgbà ìlọsíwájú ọkùnrin yá balẹ̀. Gbogbo. Àṣẹ. Káàrin àtọ́kọ́ ẹ má dàrú. Àṣẹ. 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 Bẹ́ẹ̀ ni gbogbo iṣẹ́ tẹ bá dáwọ́lé a máa gbowó ni. Igun mẹ́rin ló ní. Bẹ́ẹ̀ ni. Àṣẹ. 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 Obi. Obi ní. Àṣẹ.
Ó yẹ ká dúpẹ́, ó yẹ ká dúpẹ́, àrá ń sán, atẹ́gùn ń fẹ́, ìjì ń jà kò gbé wa lọ, ó yẹ ká dúpẹ́. Ọpẹ́ ni ọ̀rọ̀ wa jásí. Orí ò sọ pé òun ò bọ́rùn dúró, ṣùgbọ́n ibi tí oore ọ̀fẹ́ Ọlọ́run bá ti ń wà, kò sí nǹkan tó sì ń bẹ̀. Ká máa dúpẹ́ lọ́wọ́ Olódùmarè pé ibi tá a ti bẹ̀rẹ̀, oore ọ̀fẹ́ Ọlọ́run ni. Ibi tá a bá dé, oore ọ̀fẹ́ Ọlọ́run ni. Àdúrà ni pé kí oore ọ̀fẹ́ Ọlọ́run kó má kú lórí wa.
Ọlọ́run á gbàdúrà wa. Ẹ ṣé, mo dúpẹ́. Bí kò ṣe pé Olúwa kọ́lé náà, ẹni tó ń kọ́ ó ń ṣe lásán ni. Ọlọ́run sọ pé èmi ni ọba, èmi ni. Tí Ọlọ́run bá sì ń jẹ́ èmi ni, kò sí fòyà fún wa, kò sí bẹ̀rù fún wa. Ẹ lóòótọ́, bàtí máa dé Ìtorí ní bíi ọdún 18 sẹ́yìn, ibi tẹ́ wà yìí kò sẹ́ni tó lè débì. Ṣùgbọ́n nǹkan tó fi lè mú olórí ọba nílẹ̀ Ẹ̀gbá tó ní kú iṣẹ́ ọmọ ọ̀dọ̀ rere, ó ti sọ igbó, ó ti sọ di ìgboro. Mo lé mi kọ́ o, ọlá yín ni o, ọlá Ọlọ́run ni o. Ara tí ọmọdé tó bá ti mọwọ́ wẹ̀, ó gbọ́dọ̀ bá àgbà jẹun. Ilé ayé ò le bẹ́ẹ̀ lọ́bẹ̀ ò ràn, ṣùgbọ́n kìràkìtà tá à ń sá káàkiri, afẹ́ dirú afẹ́ digba tá à ń bá ká ni kò jẹ́ kó wá kú ló dalé ayé rú. Ṣùgbọ́n èmi mọ̀ pé adùn ṣe bí nǹkan tí Ọlọ́run, adùn ṣe bí nǹkan tí Ọlọ́run bá lọ́wọ́ sí, aṣòro ṣe bí ìtọ́lọ́run ò fẹ́. Ọlọ́run Lódùmarè tó ti ń bá wa ṣe kó má padà lẹ́yìn wa. And kò wá sí bí ẹ̀dá ṣe máa wà gẹ́gẹ́ bí irú ipò tá a wà yìí. Èèyàn nílò ìyá ẹ̀ gẹ́gẹ́ bí ìyàwó. Àwọn bàbá wa á ní ẹ̀rọ ní tóbìnrin. Ọwọ́ ẹ̀rọ tó ń bá dé yẹn, ó ń jẹ́ ọ̀pọ̀lọpọ̀ oore ọ̀fẹ́ fún àwọn ọba. Mo lè gbàládùra pé àtèmi àtolórí àti digun àtọ̀sìn tàjọ máa ṣeré dalẹ̀. Èmi àgbó òun náà kùtà, tó bá gbé wa dọ́jà ọ̀nìyàrá wa ń tọrọ. Bó ṣe máa rí nìyẹn o. Ọdún kan láwo ń tọrọ tó fi ń lo gba ọdún, gba ọdún ọdún kan ló máa jẹ́ fún wa o. Mo dúpẹ́ lọ́wọ́ bàbá wa Aláké gan, mo dúpẹ́ lọ́wọ́ bàbá wa Onírìṣà, mo dúpẹ́ lọ́wọ́ bàbá wa Aláàfin. Wọ́n ti pè mí láàárọ̀ yìí, wọ́n ti ṣàdúrà. Bàbá wa Onírìṣà ó tẹ̀ tún ṣe bẹbẹ lórí bẹbẹ. Oníkábíyèsí òun mọ̀ pé ó lò ná, ó tún sẹ́ǹdì owó nítorí pé ọmọ wọ́wẹ̀ ni. Tọmọdé bá rẹ̀ ti mọ wọ́wẹ̀ abágbà jẹun. Gbogbo àwọn tí Ọlọ́run dẹ̀ lò fún gbogbo tá à ń ṣe yìí lágbọ́rọ̀ Ọlọ́run ọ̀hún nídìí ohun àlò àlòpàtì. Ó máa ń dáa kí ẹ̀dá dáa, tẹ̀dá bá ti dáa, nǹkan dáadáa ló máa pàdé ẹ̀. Gbogbo àwọn tí Ọlọ́run dẹ̀ ń lò nínú ọlá Ọlọ́run, oore ọ̀fẹ́ Ọlọ́run, lágbọ́rọ̀ Ọlọ́run, gbogbo ìdáwọ́lé wọn yá máa yọrí sí rere. Gbogbo mo fẹ́ mo fẹ́ wọn, Ọlọ́run máa bá wọn fẹ́. Gbogbo mo kọ̀ mo kọ̀ wọn, Ọlọ́run bá wọn kọ̀. Ilé wọn á rójú, ọ̀nà wọn á ráyè. Gbogbo àdúrà tá a bá dẹ̀ ṣe ń bílẹ̀ ní Ọlọ́run bá mú lọlé àṣẹ.
Eléyìí ni àpẹẹrẹ kó jórí àwọn ọmọ òsì bẹ́ẹ̀. Ọmọ kábíyèsí àkàmọ́ ni kábíyèsí àyanjú gbogbo ẹ̀. Ẹ máa ṣe pápá pàtórí àwọn ṣéwù wọn ti wà ń ta. Àwọn kábíyèsí àwọn ní tí wọ́n dé wa, wọ́n fẹ́ bá wa sọ̀rọ̀ lọ́run. Ẹ lọ́wọ́ yín síwájú mà. Àṣẹ ẹni fowó ẹ kọ́mọ gbìn. Owó ànàbọ̀ wọn nínú fún ẹ. Iṣẹ́ tó bá fi ṣe nǹkan tó bá fi dì máa máa lawọ́ ni o. Èpè yàrá jẹ́ pé sórí káàbò náà. Àṣẹ rẹ́gí ló ṣe o. Rẹ́gí ni o. Ìyálóde ti dèrè lú o. Ìyálóde ti dèrè lú o. Ó dẹ̀ kìíní, ó dẹ̀ kejì. Àṣẹ, àṣẹ, ó ti gba ìlà eré ló wà ní ṣàkóso. Ọ̀nà ni ọmọ ọlọ́pàá àṣẹ sí, ẹ wọ́n pàṣẹ sí, àṣẹ, àṣẹ. Ibi tẹ́ bá yàn sí ọ̀kọ̀ọ̀kan lálákẹ́ ń sọ ẹ̀kọ́ sínú báyẹn. Bóyá.
Ní orúkọ bàbá wa kábíyèsí.
Ní orúkọ bàbá wa kábíyèsí, ọba Abdulfatai Akóredé Àkàmọ́, wọ́n ní on behalf of the council chief and the entire Ìtorí community, tó wọ́n ní kí n present ní certificate ní agbára náà ẹ ní lọ́wọ́ ẹgbẹ́ wọn jẹ ẹ ìfọwọ́ ìpàdé certificate ọmọ yìí nǹkan rí nǹkan rí nǹkan rí ẹ àsìkò tẹ́ bá bàbá wa ẹ mọ̀ sí dáadáa ẹ ní gbọ́ ètò ìbànújẹ́ lọ bàbá náà kan wà lọ́wọ́ ní agbára lọ́wọ́ nǹkan dáadáa dáadáa la máa máa gbọ́ nípa wọn. Wọ́n ti bá wa gbé àṣà wa ga náà ní agbára lọ́wọ́ wọn ò ní ṣìṣe o. Torí ìgbà táwa náà ti gbé káwọn ìlú ẹ̀kọ́ yẹn tó bá jẹ́ pé káwọn afẹ́fẹ́ òyìnbó àtòyìnbó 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 ẹ̀rí àwọn bàbá lọ́mọlẹ́gbẹ̀ẹ́ kan ṣé àwọn náà ni wọ́n protect culture wa ní agbára lọ́wọ́ alálẹ̀ gbogbo ìlú ilẹ̀ Yorùbá pátápátá tí wọ́n ń gbé orúkọ ẹ̀ka orúkọ tó náà á máa ga, ọmọ náà á ga, gbogbo wa náà máa ga ẹ tó gbọ́ ọ̀rọ̀.
Lágbára Ọlọ́run, ìlú torí òní dàrú. Ẹ̀yà ẹgbẹ́ ẹ̀ lè pèsè àtúnṣe tiẹ̀ lẹ̀. Gẹ́gẹ́ bí ní orúkọ.
Human being to answer. So we are entitled to give everything on his behalf.
Bàbá Nurudeen Àrẹ̀mú Ọláyínká. Gẹ́gẹ́ bí agbáṣàga ti ìlú Ìtorí, àgbowó ẹ má fún wọn lówó. Ee dídé ẹ lọ sí ìlú o. Chief Mrs. Aremu Olayinka as the Erelu Agbashaga, you want to address us on behalf of your husband and also Oya, máa sọ̀rọ̀ yìí lọ.
Kábíyèsí sá o.
Kò ṣiṣẹ́.
Kábíyèsí o.
Bá ń kí ẹ.
Oníkà ọ̀sìn o.
Àṣẹ.
Oníkà ọ̀sìn o.
Ìbà àṣẹ.
Adé pẹ́ lórí.
Àṣẹ.
Bàtà pẹ́ lẹ́sẹ̀ o.
Àṣẹ.
Nítorí a máa tẹ̀síwájú o.
Àṣẹ.
Lákọ̀ọ́kọ́, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó mú kí ọjọ́ òní kó ṣeé ṣe. Mo dúpẹ́ fún àǹfààní tó fún èmi àti ọkọ mi. Torí pé àǹfààní ńlá ni, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Torí kò sí nǹkan tí ó ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀ Ọlọ́run. Ọlọ́run ti mọ̀ pé àkókò yìí máa dé. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo tún wá dúpẹ́ lọ́wọ́ kábíyèsí, kábíyèsí sà. Mo pẹ́ fún àǹfààní tí a tún rí gbà lọ́dọ̀ yín. Torí Ọlọ́run mọ bó ṣe ń ṣe nǹkan. Mi mọ bí ẹ̀yin Ọlọ́run ló ti mọ bó ṣe ṣe. Mo dúpẹ́ lọ́wọ́ yín gan sà. Ẹ ṣé àdúpẹ́ sà. Mo wá dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn olóyè nítorí. Mo dúpẹ́ lọ́wọ́ yín o. Mo dúpẹ́ lọ́wọ́ ọkùnrin, lọ́wọ́ obìnrin, lọ́wọ́ ọmọdé, lọ́wọ́ àgbà. Ẹ jọ̀ọ́ tó lọ́lọ́ ẹ gbà mí bí bá ṣe mo dúpẹ́ lọ́wọ́ yín gan o. Wọ́n gbàdúrà pé lágbára Ọlọ́run àsìkò tí ẹ fún wa ní oyè yìí, àwa náà ní kan sábúrú o. Ẹ̀yin náà nílùú Ìtorí ẹ̀ ní kan sábúrú o. Ìlú Ìtorí ẹ̀ máa tẹ̀síwájú o. Eku á máa ké bí eku, ẹyẹ máa ké bí ẹyẹ o. Lágbára Ọlọ́run, wàhálà àti ìdààmú kò ní wọlé ìlú Ìtorí o. Bàbá wa tí wọ́n ṣe 18 years anniversary, lágbára Ọlọ́run, wọ́n á ṣe 50, wọ́n á ṣe 100. Lágbára Ọlọ́run, wọ́n á ṣe 100. Àwọn bá wọn ti pẹ̀lú ọdún àlàáfíà.
Àti ẹ̀mí
Mi ni Chief Mrs Deborah Olúyinká Waheed. Erelu Agbáṣàga ni èmi jẹ́, èyí tí ọkọ mi tí wọ́n dẹ̀ jẹ́ Ọ̀túnba Nurudeen Olúyinká Waheed, tí àwọn jẹ́ Agbáṣàga ìlú Ìtorí, Ẹ̀gbáland, ní abẹ́ kábíyèsí Olú ti Ìtorí, Ọba Fatai Àkámọ́. Wọ́n wo ìwà níṣẹ́ mọ̀ pé àwọn Yorùbá pòwe, wọ́n ní kí a tí ó fi èèyàn joyè láàrin ìlú, ó gbọ́dọ̀ jẹ́ ẹni rere. So mo rò pé eléyìí ni kábíyèsí tí wọ́n rí nínú ayé ọkọ mi, pàápàá ọkọ mi, torí àwọn níbi tí wọ́n wà lọ́hùn ní Amẹ́ríkà náà wà. So wọ́n jẹ́ cultural ambassador lọ́hùn. So anything tó jẹ mọ́ cultural bíi àṣà, òun ni àwọn ń gbé lárugẹ ní ìlú Amẹ́ríkà ní California tó wà. So nípa gbogbo àwọn akitiyan wọn yìí lóríṣiríṣi ní Amẹ́ríkà lọ́hùn, oríṣiríṣi award ni wọ́n ti gbà, oríṣiríṣi oyè ni wọ́n ti gbà nípasẹ̀ pé kí nípa ìgbàṣàga èyí tí wọ́n ń ṣe lọ́hùn. Eléyìí ní kábíyèsí wa ń bìbà yìí náà, kábíyèsí Ọba Abdulfatai Àkámọ́, tí wọ́n rí nínú ayé wọn pé ah, èèyàn ló wà nílùú òyìnbó tó ń gbé àṣà Yorùbá ga yìí. Mo rò pé eléyìí ni ó tún wá dùn mọ́ kábíyèsí nínú pé ah, ẹni yìí èèyàn gidi ni tí ò jẹ́ kí àṣà wa kó parun. Eléyìí náà ni wọ́n fi wò ó pé ó yẹ kí àwọn fi chieftaincy title yìí kí wọ́n fi dá wọn lọ́lá, àti àwọn àti èmi tí mo jẹ́ ìyàwó wọn, gẹ́gẹ́ bí Agbáṣàga àti Erelu Agbáṣàga ti ìlú Ìtorí ní Ẹ̀gbáland níbí báyìí. Tí à ń wò náà ni pé ṣe mọ̀ gẹ́gẹ́ bí nǹkan tí ọkọ mi bèsì lé lórí níbi tán wà nípa àṣà, wọn ò ní fẹ́ kí àṣà wa parun. So nǹkan tó bá ti jẹ mọ́ ti Yorùbá àti àwọn àṣà, wọ́n ṣetán láti máa gbé lárugẹ, tí èmi náà gẹ́gẹ́ bí ìyàwó wọn dẹ̀ tí mo dẹ̀ support wọn, àti pàápàá nílùú Ìtorí níbí báyìí tó yẹ pé wọ́n recognize wa láti fún wa ní oyè yẹn. So ó di dandan kí àwa náà ká lọ́wọ́ sí ìgbélárugẹ ìlú Ìtorí yìí, gbogbo tó bá jẹ mọ́ àṣà wọn àti ohun tó máa mú kí ìlú Ìtorí kó tẹ̀síwájú. So ó di dandan kí àwa náà kí arún parúnsẹ̀ láti lè participate láti gbé ìlú Ìtorí yìí lárugẹ gẹ́gẹ́ bí àwọn náà bọ́ ṣe mọ rírì wa. So àwa náà gbọ́dọ̀ mọ rírì wọn nípa bí Ọlọ́run bá ṣe fún wa ní agbára mọ nǹkan tó bá yẹ ká láti ṣe, àwa náà á gbìyànjú kí Ọlọ́run kó ràn wá lọ́wọ́ láti gbé ìlú Ìtorí ga. Àwa ọ̀dọ́, ṣe mọ̀ pé ọ̀dọ́ náà ni okun ìlú. So láìsí ọ̀dọ́ kò sí ìlú, torí ọ̀dọ́ ló ń ṣíwájú, ló ń gbẹ̀yìn, ló ń lọ sọ́tún lọ sọ́tún. A lè pe arúgbó sí bóyá fẹ́ ṣe nǹkan káwá ní kárúgbó wá dìde, ọ̀dọ́ náà la máa pè. So ìmọ̀ràn mi fún àwọn ọ̀dọ́ ni pé kí wọ́n ṣáà fi ara balẹ̀, kí wọ́n má lọ́wọ́ nínú nǹkan tí kó má sọ pé bóyá àwọn wówó òjijì àbí nǹkan tó máa mú ìpalára wá, torí pé àwọn ni ọjọ́ ọ̀la. Nígbà tá a dẹ̀ ti gbà pé àwọn ni ọjọ́ ọ̀la wa, kò yẹ kí wọ́n sáré jù ní ọ̀dọ́ tí wọ́n wà, kó má wá dé ipò ọjọ́ ọ̀la kò ní dáa. So ká fi ìrẹ̀lẹ̀ pẹ̀lú sùúrù àti àdúrà àti ìgbìyànjú wa nínú Ọlọ́run, Ọlọ́run á dẹ̀ dé ìgbìyànjú wa ládé. So nǹkan tí mo lè sọ nìyẹn sà. Orúkọ mi ni Olórí Ọ̀túnba Olúyinká Waheed, èyí tí mo jẹ́ Erelu Agbáṣàga ti ìlú Ìtorí ní Ẹ̀gbáland, tí ọkọ mi tí wọ́n sì jẹ́ Ọ̀túnba Olúyinká Waheed, tí àwọn jẹ́ Agbáṣàga ti ìlú Ìtorí, Ẹ̀gbáland.
Àṣẹ látòkè. Yàrá jẹ bẹ̀rẹ̀ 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 yàrá jẹ. Ọmọ àlọ́ bá wọn ṣe àṣẹ tí ń lọ. Máa sanwó. Àṣẹ látòkè.
Abolóyè. Abolóyè.
Ẹ gbogbo bá jáde ẹnu ẹnu kálu ní ẹnu kálu òkè ọlá. Ojú ọ̀rọ̀ ẹnu ọ̀ṣọ́ máa ń tó lẹ̀ ní ẹnu kálu. Ọkùnrin balẹ̀ ẹ̀tẹ́wọ́ mọ́ tẹ́wọ́ tẹ́wọ́ mọ́. Bẹ́ẹ̀ni. Ọ̀yá ọ̀yá fìlà. Ilẹ̀kẹ̀ ilẹ̀kẹ̀ ilẹ̀kẹ̀. Ọ̀dọ̀ ṣẹ́ fọwọ́ sí abẹ́ fọwọ́ sí. Gbogbo ẹ̀yin ọlọ́run ẹ fọwọ́ sí abẹ́ fọwọ́ sí. Gbogbo ẹ̀yin ìyàwó ilé ìyàwó ìyàwó ẹ fọwọ́ sí abẹ́
Bàbá olóyè ẹ kó ń bẹ́ẹ̀. Ah.
Ọwọ́ la ní àrò. Àṣẹ. Ọ̀yá lọ́wọ́ síwájú lọ́wọ́ síwájú lálẹ́. Ó wà ní iṣẹ́ o. Ilẹ̀ òkè ọláwùn ìjọba yìí. Ó dà sí. Àṣẹ. Baálẹ̀ tó bá ti kú òbí kó dágbólé kó lọ ṣàdúrà lójú àwọn olórí. Tó bá kó lágbólé lọ olórí bá ní ọ̀nà kó lọ ṣàdúrà kí wọ́n lọ ṣe fàájì ìyọ̀tọ̀ mi ilé. Àṣẹ ìwé ẹ̀yìn ló gbàdé wọ́n máa lọ lórí ìwé bàtà ìwé ẹ̀rí wálé ẹ máa lè padà ní tó fẹ́rẹ̀ àbọ̀ fáàsì ṣùgbọ́n bá lẹ̀ wá ní ìwé ẹ̀rí yóò ní kọ́ ọjọ́ pẹ̀ wọ́n o. Ọba kalẹ̀ ọ̀ṣà o. Gbogbo àwọn balẹ̀ tó bá ní wọn kalẹ̀ ọ̀ṣà o. Lùkù sọ́rẹ́ balẹ̀ òkè ọlá. Adúpẹ́ fún ọlọ́wọ́ bá. Afẹ́ kí Kákúnyà ẹ bá wa ṣe ìdúpẹ́ lórí gbogbo nǹkan tá a ti ṣe ká tó máa lọ bá wọn aláàfáà pápápá ti Kákúnyà lórí ẹ̀ka.
Kábíyèsí. Kábíyèsí. A dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run ọba. A lè dúpẹ́ ní ọwọ́ kábíyèsí wa ọba Àbàtà Àkọlé Àkàmọ́. Fún ti oyè tí wọ́n fi agbẹ́sìnga àmì aláṣàga àti olùwàkọ̀ pẹ̀lú baálẹ̀ wa Ọ̀yọ́lá kábíyèsí ẹ̀ẹ́dẹ̀ fún wa òkú tó gbogbo ẹ̀ka wá síbi àṣeyẹ yìí. Kábíyèsí ti sọ fún mi ẹ̀ lè yára àlàáfíà o torí kò sí àkókò tó tó ní bá fẹ́ ṣe ta. Kábíyèsí ti sọ fún mi ẹ̀ lè bá lè o pé ẹni láyà àlàáfíà lọ́wọ́ àti láyà àlàáfíà. Ẹ ṣé o. Kábíyèsí o.
Orúkọ mi ni Ọmọọba Lukman Akamọ́, Baálẹ̀ Òkèọlá, Ìtórí, Ẹ̀gbáland. Dúpẹ́ fún Ọlọ́run pé ọjọ́ ìní pé wá sí ìmúṣẹ. Mo dúpẹ́ lọ́wọ́ Ọba Abdulfatai Akorede Akamọ́, bàbá mi ni.
Òun ló pọ̀n wá, ló ń pọn gbogbo ìlú. Òun ló tún rè mí débi tí mo wà yìí láti ṣípínní. Mo dúpẹ́ lọ́wọ́ yín o. Nípa nǹkan tí àwọn èèyàn tó wá ń retí ní Òkè Ọlá tí mo jẹ baálẹ̀ sí, ní agbára Ọlọ́run, wọ́n ti mọ̀ mí bẹ́ẹ̀ kó tó di pé wọ́n fún mi ní baálẹ̀ yìí náà, pé èèyàn tí ó nífẹ̀ẹ́ sí nǹkan rere tó dẹ̀ ní ìrètí tó dáa fún ọjọ́ iwájú. Mo gbàdúrà yìí pé ní báyìí tí tẹbítìlú tó fi mí jẹ baálẹ̀ Òkè Ọlá yìí, wípé àwọn nǹkan mèremère ló máa máa ṣẹlẹ̀, ìfẹ́ á máa tẹ̀síwájú ńbẹ̀, àwọn nǹkan ọ̀tun ó máa máa ṣẹlẹ̀. Street light á wọlé, àwọn gọ́tà ní dáadáa á wọlé lọ́la bàbá wa Abdulfatai Akorede Akamọ tí wọ́n tírèèni wa, tó dẹ̀ jẹ́ pé ipasẹ̀ wa ni, ipasẹ̀ wọn ni àwa ń tọ̀. Lágbára Ọlọ́run, bí mo ṣe joyè, gbogbo Òkè Ọlá community, arúgbó ni o, omidan ni o, ọmọdé ni o, àgbà ni o, gbogbo ala máa mọ̀ sí dáadáa. Ìgbà yìí ó máa tù wá lára, àti gbogbo àwọn abúlé, àwọn agbègbè tó tún yí wa ká bíi Lápeléke, mo dúpẹ́ lọ́wọ́ wọn. Òkè Oko kò ní bàjẹ́, Ewékorò kò ní bàjẹ́, nítorí pé bẹ́ẹ̀ gbogbo wa ìfẹ́ la ṣe jọ ń ṣe. So lágbára Ọlọ́run, a máa jọ bára wa kalẹ̀ ni o. Ó yẹ kí n kọ́kọ́ rẹ́rìn-ín ni bọ́n ṣe ní ṣé mo lè sọ díẹ̀ nípa kábíyèsí. Kò ń ṣe díẹ̀ ni mo lè sọ nípa wọn, nǹkan púpọ̀ ni mo lè sọ nípa wọn, nítorí pé òun ló bí mi, òun ló bí mi, òun ló rè mí. Wọ́n ní òbí ni òun wo ni, òbí ni kò tó òun wo ni. Òun ló gbé mi débi tí mo dé yìí, ipasẹ̀ wọn náà la dẹ̀ ń tọ̀. Bàbá jẹ́ ẹni tó nífẹ̀ẹ́ sí nǹkan tó dáa ní agbègbè. Mi ò fẹ́ rí bí àwọn èèyàn ṣe lè ro ẹni yẹn pin tó, tàbí bá ṣe lè ro agbègbè kan pin. Tí bàbá bá ní interest nínú ẹ̀, nǹkan yẹn ti di rere. Wọ́n jẹ́ ẹni tó nífẹ̀ẹ́ sí ìdàgbàsókè. Àwa náà a kì í ṣọmọdé. Ní ìgbà tí Ìtòrì, a mọ bí Ìtòrì bó ṣe rí kó tó di pé bàbá wa Abdulfatai Akorede Akamọ kí wọ́n tó gorí ìtẹ́. A dẹ̀ mọ bó ṣe rí nsìn, a mọ àwọn nǹkan ọ̀tun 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 tó ti jẹ́ pé tó ti wọ inú ìlú yìí. Orúkọ ń ro bàbá Akorede, kò síbi tí wọ́n lọ tíre ò wọbẹ̀, kò sẹ̀ sí nǹkan tí wọ́n náwó sí ní dáadáa tí kò jẹ́ ti ire. So nípasẹ̀ eléyìí, mo tún fi wákàtí, mo tún fi dúpẹ́ lọ́wọ́ bàbá wípé bẹ́ẹ̀ ṣe ṣe yìí, lágbára Ọlọ́run, nǹkan rere ló máa máa jẹ́ tí ànímọ́ ni ti pèrègùn, gbogbo nǹkan rere tí ẹ ní bàbá, ó tún máa máa lọ síwájú ni. Àwọn ọmọ tẹ wá ń gbéga yìí náà, àwa ní àní kú ní kékeré, ẹ̀yin náà ní ṣánkú fún wa báyìí, ibi re lẹ máa máa lọ lágbára Ọlọ́run.
Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá atagbàntagbà ló dé tagbangba ló tìpápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mò ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni kámú láti Kilarigbo Unlimited.
Kilarigbo Unlimited ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwàyè lórí Kilarigbo TV.
Mo lo Ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kí la rí gbọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣèyanu.
Kilarigbo Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára, Kilarigbo Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.